And sometimes the news finds you.
All stations can keep up. At AdabaFM, we not only give you news at the speed of nanosecond, but we also break it down with up-to-date analysis, informed opinions, and distinct professionalism. That's why you love us. ADABA 88.9 FM, your go-to station.
The time is 3 o'clock. Good afternoon. I'm Olajumoke Omotosho with ADABA News at 3 in the news. President Tinubu arrives Abuja from Accra. Lawmakers set to evaluate 2025 budget. Nigerian Army kills notorious terrorist leader.
This is the news.
President Bola Tinubu has returned to Abuja following his trip to Accra, Ghana for the inauguration of John Mahama. Tinubu departed Lagos for Ghana to attend the inauguration of Ghanaian president on Tuesday. Spokesperson for the presidency, Bayo Onanuga, had disclosed that Tinubu's attendance at the event as a special guest of honor was based on a personal invitation from Mahama. The president's arrival in Abuja was disclosed by a video shared by a special assistant on social media, Dada Olusegun, on Wednesday. President Bola Ahmed Tinubu has called on world leaders to change their negative perception of Africa. At the inauguration of Ghana's new president, John Mahama, President Tinubu emphasized that African leaders are working hard to prosper their respective countries. President Tinubu urged for collaborative effort to tackle the social and economic challenges facing the continent. Mahama succeeded Akufo-Addo, who stepped down after serving two terms. The inauguration ceremony was attended by several heads of state from across Africa, including Presidents William Ruto of Kenya and Paul Kagame of Rwanda. The deputy spokesperson of the House of Representatives, Philip Agbese, has assured Nigerians that the parliament will evaluate the 2025 budget proposal with the nation's best interest in mind. President Tinubu had presented a 49.74 trillion naira budget proposal to a joint session of the National Assembly on December 18, 2024 for consideration and passage. On Monday, the chairman of the House Committee on Appropriations, Abubakar Bichi, met with other committee chairmen in preparation for the commencement of budget defense sessions with ministries, departments and agencies. Agbese emphasized that national interest will be the guiding principle in scrutinizing the budget estimate. The lawmaker expressed confidence that Nigeria would regain its lost glory through the tough but necessary decisions taken by the Tinubu-led administration. The federal government has started paying retired military personnel their long overdue entitlement following repeated protests by the veterans. The retirees, who had barricaded the Ministry of Finance headquarters in Abuja, started receiving payment allowed on Tuesday, prompting them to dismantle their protest camp. Report says the retirees had barricaded the entrance to the Ministry of Finance in Abuja with canopies and chairs as early as 7 a.m. on Tuesday. Their actions prevented staff members from driving into the premises, forcing many to park their vehicles outside. The report added that the payment covers a 20 to 28% salary increment, as well as other outstanding benefits covering January to November 2024. The Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, has charged the former Chief of Staff and Commissioner of Finance in Kaduna State, Alhaji Muhammadu Sa'idu, with money laundering. Sa'idu, who served under former Governor Nasir El-Rufai, is accused of accepting a cash payment of 155 million naira from a public officer in the Ministry of Finance, exceeding the legal limit for cash transactions. The ICPC alleges that Sa'idu received the money through his special assistant in March 2022. He is facing two counts of money laundering and is also under investigation for allegedly laundering 3.96 billion naira and misappropriating 244 million naira. The development comes amid allegations of financial impropriety against the former Kaduna State administration. You're listening to ADABA News at 3 on 88.9 FM Akure, transmitting from Ilaramokin. After the break, Nigerian Army kills notorious terrorist leader. Details of this story and more coming up shortly. Please stay with us.
Achievers College of Nursing Sciences calling. Achievers College of Nursing Sciences, Kilometer 2, Owo Ado Road, Ijapo Housing Estate, Akure, Ondo State, an affiliate of Achievers University, Owo, Ondo State, invites qualified candidates for the 2024-2025 academic session admission. Candidates must have at least 5 O-level credits in English, mathematics, physics, chemistry, and biology, and must score a minimum of 150 in the 2024 UTME with the correct subject combination mentioned. Interested applicants can obtain application forms from the registry of the college at a cost of 10,000 naira. Screening of applicants holds daily, Monday to Friday, between 9 a.m. and 4 p.m. at Achievers College of Nursing Sciences, Kilometer 2, Owo Ado Road, Ijapo Housing Estate, Akure, Ondo State. Call Joke 0703 826 4197, Jane 0806 811 4056. Achievers College of Nursing Sciences, Akure. Knowledge, integrity, and leadership.
The news on Adaba 88.9 FM.
Glad to have you back for news update and live streaming. Visit our website at www.adaba889.fm or download AdabaFM app on Google Play Store. You can be part of us on our social media platforms, www.facebook.com/AdabaFM9 on Facebook, at Adaba 889 FM on Instagram and on X, and AdabaFM TV on YouTube. You can provide us information via email, newsroom@adaba889.fm. Now to rest of the bulletin. The new Commissioner of Police for Ondo State Command, CP Wilfred Olatokunbo Afolabi, has said his administration will explore all possible means, including the use of technology, to curb crimes in Ondo State. In his first press briefing, CP Afolabi emphasized the importance of utilizing technology to curb crime and maintain peace and orderliness in the state. He affirmed that the command will implement community safety partnerships where citizens will be involved in policing.
It's easy to blame the police, but a time comes you equally need to look at what the police has to get its job done. There being a paragraph shift in policing, so much emphasis on community policing, so there will be much engagement of the citizens of the state in our crime prevention strategy. Everybody, we intend to bring them on board to find a solution to the security challenges that we are being confronted with in this contemporary time.
CP Afolabi added that the use of technology will be employed to maintain peace in the states.
And like I made mention of while talking about issue of professionalism, training and retraining in the areas of our personnel receiving training and operations, to investigation, intelligence gathering, and administration, and human rights. There's no negotiation about it. Crime is becoming more sophisticated. And as a result of this, technology needs to be employed. We'll push to see that we bring in technology to help to address most of the security challenges we are being confronted with.
However, CP Wilfred Olatokunbo Afolabi cautioned citizens against attacking police officers, saying the days of molesting men and officers of the command are over. Security agencies across the southwest have ramped up measures to tackle the influx of bandits into Oyo State. This comes after Governor Seyi Makinde raised the alarm on Monday the bandits fleeing military onslaught in the northwest were seeking refuge in Oyo State. Agencies have identified border patrols and enhanced collaboration among the police, Amotekun and military forces in the region. The commandant of Oyo State Security Network Agency, Colonel Olayinka Olayanju, on Tuesday confirmed that the agency is investigating the governor's alarm as Oyo State security chiefs convened an emergency meeting on Tuesday to devise new strategies. Also, the Oyo State Police Command said it's collaborating with Amotekun to secure the state borders.
In Lagos State, the Commissioner of Police, Olanrewaju Ishola, expressed confidence that the state security infrastructure disallowed entry of bandits into the state, highlighting peaceful holiday season as evidence. The Corps Commander, Osun Amotekun Corps, Adekunle Omoyele, said the Amotekun focused on strategic locations, especially border communities with other states. He added that the Osun Amotekun is giving attention to safeguarding the forest in the state and ensuring that kidnapping and other criminal activities are not allowed to take root in the region. Troops of Operation Fansan Yamma have reportedly killed a notorious terrorist leader, Sani Rusu, and scores of his foot soldiers during a gunfight in Bamamu village, Tsafe local government area of Zamfara State. The coordinator of the Joint Media Coordination Center Operation Fansan Yamma, Lieutenant Colonel Abubakar Abdullahi, in a statement said the encounter occurred on Saturday, January 4. On the same day, the troops also neutralized additional terrorists while others sustained fatal injuries at Kwana Jollof in the Shinkafi local government. The operation also resulted in recovery of one AK-47 rifle, one G3 rifle, 8 rounds of 7.62 mm special ammunition, and 3 motorcycles. In a follow-up operation on January, the air component carried out further airstrikes in the Maikaman Rinin area of Sububu Forest to support Operation Fansan Yamma. Ground troops targeting the camp of terrorist kingpin Ibrahim Chumo. The troops also conducted offensive operations against Bello Turji's camp in the Chida area of Shinkafi on January 5, 2025. The Defense Headquarters has confirmed that 6 soldiers were killed in a raid by the Islamic State Boko Haram group on military base in Borno State. Report says the attack occurred on Sunday when fighters from the Islamic State West Africa province launched a pre-dawn attack on the base in Sabongari, Damboa district. The insurgents set fire to the base and army vehicles, and after an intense gun battle which took lives of 6 soldiers. In response to the attack, fighter jets were deployed from Maiduguri, striking the attackers as they retreated. The defense headquarters reported that 34 terrorists were killed and 23 AK-47 weapons were recovered. The attack is the latest in a series of violent incidents in northern Nigeria, which has been plagued by jihadist groups since 2009. To end the news at 3, a recap of the top stories. President Bola Tinubu has returned to Abuja following his trip to Accra, Ghana, for the inauguration of John Mahama. The deputy spokesman of the House of Representatives, Philip Agbese, has assured Nigerians that the parliament will evaluate the 2025 budget proposal with the nation's best interest in mind. Troops of Operation Fansan Yamma has reportedly killed a notorious terrorist leader, Sani Rosso, and scores of his foot soldiers during a gunfight in Bamamu village, Tsafe local government area of Zamfara State. That's about the news at 3, has edited by Patience Olusegun. I am Olajumoke Omotosho saying good afternoon and thanks for listening.
News is one thing. Accurate news is another. Timely, fresh, and factual is our kind of news at AdabaFM. That's why we're your most trusted news source.
Ìròyìn tó jójú lówó, àwọn ètò tó móríyá, ìfitónilétí tó jinlẹ̀, àwọn àṣà tó jáfáfá, orin àsìkò tó mọ́gbọ́n wá. Àdàbà FM ní. Àdàbà 88.9 FM, àwọ̀lú sọ̀lú dẹ̀rọ̀ pẹ̀sẹ̀.
Ẹ káàsán, àkójọpọ̀ ìròyìn rèé láti iléeṣẹ́ rédíò Àdàbà 88.9 FM Àkúrẹ́. Ìlara Mọ̀kìnlá tí ń gbóhùn sáfẹ́fẹ́. Patience Olùṣègùn ní oníròyìn.
Ṣáájú, ẹ gbọ́ kókó ìròyìn náà. Ààrẹ Tinubu ló ti dé padà sílùú Àbújá láti ilẹ̀ Ghana. Àwọn aṣòfin sọ pé wọ́n ti bẹ̀rẹ̀ láti ṣe àgbéyẹ̀wò ètò ìṣúná ọdún 2025. Àjọ ológun ti pa adarí àwọn ọmọ agbésùmọ̀mí nípínlẹ̀ Zamfara.
Ìròyìn kalẹ̀ Àdàbà 88.9 FM là ń gbọ́.
Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí ó lọ sí Accra ní orílẹ̀-èdè Ghana lánàá fún ètò ìbúrawọlé John Dramani Mahama gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Ghana. Tinubu ló kúrò nílùú Èkó lọ sí Ghana láti kópa nínú ètò ìbúrawọlé ọ̀hún. Agbẹnusọ fún ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà náà ni ó sọ di mímọ̀ pé ààrẹ Tinubu pẹ̀lú àwọn adarí orílẹ̀-èdè lágbàáyé ló péjú pésẹ̀ síbi ètò ọ̀hún, tó sì jẹ́ pé ààrẹ Tinubu ló jẹ́ àlejò pàtàkì ọjọ́ náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń pe àwọn adarí orílẹ̀-èdè lágbàáyé láti rí i pé wọ́n sa gbogbo ipá wọn láti rí i pé bí àwọn èèyàn ṣe ń rí ilẹ̀ Áfíríkà ní àyípadà dé bá. Níbi ètò ìbúrawọlé tí wọ́n ṣe fún ààrẹ ilẹ̀ Ghana John Dramani Mahama ní ààrẹ Tinubu ti sọ pé ó ṣe kókó fún àwọn adarí ilẹ̀ Áfíríkà láti ṣiṣẹ́ papọ̀ láti rí i pé àwọn orílẹ̀-èdè tí ń bẹ ní ilẹ̀ Áfíríkà wọ́n kúrò ní ibi tí wọ́n fi wọ́n sí látijọ́. Ààrẹ Tinubu wá pè fún ìfọwọ́sowọ́pọ̀ léyìí tó múnádóko tó máa jẹ́ kí ìgbélárugẹ tó dé bá àwọn orílẹ̀-èdè nípa ọrọ̀ ajé. Mahama náà ni ó gba ipò yìí lọ́wọ́ Akufo-Addo tí ó kúrò lórí àlééfà lẹ́yìn tó ti lò sáà méjì. Ẹni tó jẹ́ igbákejì agbẹnusọ àwọn ọmọ ilégbìmọ̀ aṣojú ilẹ̀ Philip Agbese ló ti fi dá àwọn ọmọ ilẹ̀ yìí lójú pé àwọn ọmọ ilégbìmọ̀ aṣòfin ilẹ̀ yìí náà ni wọ́n máa ṣe àgbéyẹ̀wò ètò ìṣúná ọdún 2025 fínífíní ní ìbámu pẹ̀lú bó ṣe máa ṣe àwọn ará ilẹ̀ yìí láǹfààní. Ààrẹ Bọ́lá Tinubu ló ṣe àgbékalẹ̀ ètò ìṣúná tó kù díẹ̀ kó wọ 50 tírílíọ̀nù náírà síwájú àwọn ọmọ ilégbìmọ̀ aṣòfin ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún tí ó kọjá. Lọ́jọ́ Ajé, alága ìgbìmọ̀ tí ń rí sọ́rọ̀ ètò ìṣúná Abubakar Bichi náà ni ó ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn alága ìgbìmọ̀ tó kù léyìí tó ń sọ pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí ètò ìṣúná ọ̀hún láìsí pé wọ́n fẹsẹ̀ ń falẹ̀ lórí rẹ̀ rárá. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ló ti wá bẹ̀rẹ̀ sí ní san àwọn owó tí wọ́n jẹ àwọn ajagunfẹ̀yìntì ní ilẹ̀ yìí léyìí tí ó jẹ́ pé ó ti pẹ́ tí wọ́n ti jẹ wọ́n ní àwọn owó yìí. Àwọn ajagunfẹ̀yìntì náà ni wọ́n gbégi dínà iléeṣẹ́ tí ó sọ̀rọ̀ owó nílùú Àbújá lẹ́yìn tí wọ́n sọ pé àwọn gbọ́dọ̀ rí owó wọn, tó sì jẹ́ pé lẹ́yìn tí wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní rí owó wọn gbà lánàá. Ìròyìn sọ pé àwọn ajagunfẹ̀yìntì wọ̀nyí sọ pé àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà àfi tí ìjọba bá gbé ìgbésẹ̀, tó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni ìjọba ti bẹ̀rẹ̀ sí ní san owó yìí fún wọn. Àjọ tí ń gbógun ti ìwà jẹgúdújẹrá láwùjọ ICPC ló ti gbé ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ fún kọmíṣánná fọ́rọ̀ owó níná nípínlẹ̀ Kaduna, Alhaji Muhammed Saidu, ni wọ́n ti gbé lọ sí náà ni wọ́n ti fi ẹ̀sùn kàn pé ó ná owó ìlú nínàkúnà. Saidu náà ni ó ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, tí wọ́n sì fi ẹ̀sùn owó kan tó lé ní 100 mílíọ̀nù náírà tí wọ́n fi kàn án. Àjọ ICPC ló sọ pé Saidu náà ló pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn kan láti ja ìjọba lólè nínú oṣù kẹta ọdún 2022. Àkójọpọ̀ ìròyìn tọ̀sán òní ló ń dé sí etí ìgbọ̀nyín láti lè ṣe rédíò Àdàbà 88.9 FM Àkúrẹ́ Ìlera-Mọ̀kín láti ń gbóhùn sáfẹ́fẹ́. Tá a bá ti padà dé, ẹ máa gbọ́ bí àjọ ológun ṣe ní wọ́n ti pa adarí àwọn agbésùmọ̀mí nípínlẹ̀ Zamfara. Ẹ má yí kúrò ńbẹ̀.
Àdàbà rédíò la ó máa gbọ́ o, ìkànnì yìí ó la ó máa gbọ́. Ìròyìn àsìkò kápolówó ọjà, àwọn ètò àtàtà tó lóyin tó ládùn. Kárọ́nì létí àṣà àdáyébá, Àdàbà rédíò. Àdàbà rédíò la ó máa gbọ́.
Àdàbà.
8.9 FM, awòlú sọ̀lú dẹ̀rọ̀ pẹ̀sẹ̀.
Ẹ káàbọ̀ padà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí àwọn ìròyìn wa, à ń bẹ lórí ẹ̀rọ ayélujára wa www.adaba889.fm. Kọmíṣánná tuntun fún àjọ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Wilfred Ọlátòkùnbọ̀ Àfọlábí, ló sọ pé ìjọba òun ló máa lo gbogbo ìlànà tó tọ́ àti ètò yẹ, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ ìgbàlódé, láti fi kojú ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ó ṣe ń sọ nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ, Àfọlábí sọ pé ní sáà tòun yìí o, gẹ́gẹ́ bí kọmíṣánná fún àjọ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, òun ò nífẹ̀ẹ́ gba ìwà ọ̀daràn tàbí ìwà páǹleke, tó sì ní ìlànà ìgbàlódé làwọn máa lò láti fi kojú ìwà ọ̀daràn nípínlẹ̀ yìí. Ó sọ pé àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo náà ni ó fẹ́ kí ìgbé ayé ìrọ̀rùn kó wà fún gbogbo mùtúmùwà. Àfọlábí tí wàá fi kún un pé òun kò nífẹ̀ẹ́ gba ẹnikẹ́ni láàrin àwọn ará ìlú láti ṣe àkọlù sí òṣìṣẹ́ àjọ ọlọ́pàá nípínlẹ̀ Ondo lásìkò tó ń jẹ́ kọmíṣánná nípínlẹ̀ yìí. Àwọn òṣìṣẹ́ aláàbò tí wọ́n ń bẹ ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí náà ni wọ́n ti ń papọ̀ láti rí pé ètò ààbò tó péye wà ní gbogbo ibodè tí ń bẹ ní ẹkùn yìí. Ìgbésẹ̀ yìí ló ń wáyé lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé tó ké gbàjarè o lórí bó ṣe sọ pé àwọn jàǹdùkú kan ló ń sá kúrò ní apá òkè ọya tí wọ́n sì ti ń sá wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fi ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣebùgbé. Látẹ̀lé ọ̀rọ̀ yìí náà la gbọ́ pé àwọn ọlọ́pàá, Àmọ̀tẹ́kùn àti àjọ ológun náà ni wọ́n ti rí pé iṣẹ́ wọn peléke sí i kí ètò ààbò wa lè jọba ní àwọn ìpínlẹ̀ tí ń bẹ ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí. Ikọ̀ Àmọ̀tẹ́kùn àti adarí rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọláyínká Ọláyanjú, nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ sọ pé látẹ̀lé ọ̀rọ̀ tí gómìnà sọ, àwọn náà ti rí pé gbogbo àwọn òṣìṣẹ́ àjọ òun tí ń bẹ níbi gbogbo ibodè tó wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ní iṣẹ́ wọn ti lé sí i. Bákan náà, ẹni tí ó jẹ́ bákan náà adarí ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo àti àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ṣiṣẹ́ papọ̀ láti rí i pé gbogbo ibodè tó wọ ìpínlẹ̀ Ondo ní ètò ààbò tó péye wà fún. Kọmíṣánná fún àjọ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ní tirẹ̀, Ọlárẹ̀wájú Ìṣọ̀lá, ló sọ pé àwọn ò mikàn nítorí ètò ààbò ìpínlẹ̀ Èkó kò fìgbà kan mẹ́hẹ̀ rí, tó sì ní ètò ààbò ló ń tẹ̀síwájú fún gbogbo mùtúmùwà ní ìpínlẹ̀ Èkó. Bákan náà, ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ikọ̀ Àmọ̀tẹ́kùn sọ pé àwọn ti gbọ́ nípa ọ̀rọ̀ yìí o, wọ́n sì ti kó àwọn Àmọ̀tẹ́kùn sí gbogbo igbó tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ibodè tó wọ ìpínlẹ̀ náà. Àwọn ikọ̀ Fansan Yamma náà ni wọ́n sọ pé wọ́n ti pa adarí àwọn olódì ọba Sani Rusu àti àwọn alátìlẹ́yìn rẹ̀ nígbà tí wọ́n gbéná wojú ara wọn ní abúlé Bamamu ní Tsafe Local Government ní ìpínlẹ̀ Zamfara. Ẹni tí ó jẹ́ adarí ikọ̀ Fansan Yamma, Lieutenant Colonel Abubakar Abdullahi, nínú àtẹ̀jáde kan tí ó fi ṣọwọ́ sí àwọn akọ̀ròyìn ló ti sọ eléyìí di mímọ̀. Ó ní àwọn agbésùmọ̀mí yìí náà ni wọ́n lọ sí ìlú yìí tí wọ́n sì ń hùwà ta ló máa mú mi, ṣùgbọ́n níṣe ni àwọn ológun tí wọ́n dojú ìjà kọ wọ́n tí wọ́n sì rẹ́yìn wọn. Àjọ aláàbò ilẹ̀ ló sọ pé lóòótọ́ náà ni àwọn òṣìṣẹ́ àjọ aláàbò tí wọ́n ti lọ ń ṣe àkọlù síbi tí àwọn agbésùmọ̀mí tí wọ́n farapamọ́ sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́gun Boko Haram ló kọ́ fẹ́ ṣe ibi tí àwọn ológun máa ń dúró sí ní ìpínlẹ̀ Borno, tí àwọn náà sì gbiná wojú wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní àwọn agbésùmọ̀mí yìí ló dáná sun ọkọ̀ àwọn ológun. Lẹ́yìn náà ni wọ́n wá gbéná wojú ara wọn, tó sì jẹ́ pé ológun 6 ni ó pàdánù ẹ̀mí wọn. Bákan náà láti wá gbọ́ pé àwọn ọkọ̀ ogun òfurufú náà ti wá kó sí ìlú Maiduguri àti agbègbè rẹ̀ láti lè rí i pé àlàáfíà wà fún àwọn ará agbègbè ọ̀hún. Kí àkójọpọ̀ ìròyìn tọ̀sán òní kó tó wá sí ìparí, kókó eyín rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àmọ́ a ṣe tí ìgbọ́n pé Ààrẹ Bọ́lá Tinubu ló ti padà sí ìlú Àbújá lẹ́yìn tí ó lọ sí Accra ní orílẹ̀-èdè Ghana láti kópa nínú ètò ìbúra wọlé tí wọ́n ṣe fún John Dramani Mahama gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Ghana. Igbákejì agbẹnusọ ilé-ìgbìmọ̀ aṣojú ilẹ̀ yìí, Philip Agbese, ló ti sọ pé àgbéyẹ̀wò ètò ìṣúná ọdún 2025 náà níṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí rẹ̀. Àwọn ológun ilẹ̀ sọ pé wọ́n ti pa adarí agbésùmọ̀mí kan, Sani Rusu, àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ ní abúlé Bamamu ní ìpínlẹ̀ Zamfara.
Àkójọpọ̀ ìròyìn tọ̀sán òní kò jù báyìí lọ. Patience Olùṣègùn ní olóòtú àti oníròyìn. Ẹ̀ka sàn.
Ìròyìn tó jójú lówó, àwọn ètò tó móríyá, ìfitónilétí tó jinlẹ̀, àwọn àṣà tó jáfáfá, orin àsìkò tó mọ́gbọ́n wá. Àdàbà FM ní. Àdàbà 88.9 FM. Àwọ̀.